Ará, ẹ bá mi jó, ará, ẹ bá mi yọ̀, ẹ bá mi fògo f'Olúwa. Ìlérí tó ṣe láyé mi ò ti mú ṣẹ. Ojú ti Sátánì yegede, ẹ bá mi yọ̀. Ará, ẹ bá mi jó, ará, ẹ bá mi.
A kí gbogbo wa kú ọjọ́ ìsinmi òní. A kí yín káàbọ̀ sórí ètò wa Saturday Vibe pẹ̀lú èmi ọmọ yín, olólùfẹ́ yín, àbúrò yín, Arẹwà Àyàngbáyì. Lórí ètò yìí, a gbétò yìí kalẹ̀ láti máa fi dá àwọn ènìyàn wa lára níbikíbi tó bá ti ń wò wá.
Bá mi fògo f'Olúwa. Ìlérí tó ṣe láyé mi ò ti mú ṣẹ. Ojú ti Sátánì yegede, ẹ bá mi yọ̀. Ọ̀nà ọpẹ́ mi pọ̀, mo mú jó fún bàbá.
Bí ètò wa ṣe máa lọ nìyí, à á fìlù sọ̀rọ̀, à á túmọ̀ ìlù, à á kọrin, à á jó sí Elédùmarè ọba.
Bàbá nìkan lọ́ba lórí ayé mi. Ọ̀tá ìbáyọ̀ mi, orin ọpẹ́ ló yẹ mí. Ẹ wá wo iṣẹ́ Jésù, ó tún gbé mi dìde. Ohun tí mo dáwọ́lé, wọ́n ní kò ní yọrí.
Ohun tí gbogbo wa bá dáwọ́lé, àyọrísí rere láṣẹ Èdùmàrè. Ohun tí a bá fọwọ́ wa ṣe, ibi tí a bá fẹsẹ̀ wa tẹ̀, àyọrísí dáadáa. So ẹ jẹ́ abétò wa lọ. So ẹ máa bá mi ká lọ. Ojúmọ́ ire ni ilẹ̀ tó mọ́ wa lónìí. Ojúmọ́ ire ni ọ̀nà ṣí, ọ̀nà là. Ojúmọ́ ire ni bẹ́ẹ̀dìyẹ bá fẹsẹ̀ halẹ̀, ire ló ń wá. Gbogbo ibi tá a bá dáwọ́lé, àyọrísí rere o, láṣẹ Èdùmàrè.
Wọ́n gbógun sí mi, wọ́n dìtẹ̀ dìtẹ̀, wọ́n tún múra ìjà. Mo fẹjọ́ sùn Olúwa, Jésù ní màmí kan o. Àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀, mo borí ogun. Ará, ẹ bá mi jó, ará, ẹ bá mi yọ̀, ẹ bá mi fògo f'Olúwa. Ìlérí tó ṣe láyé mi ò ti mú ṣẹ. Ojú ti Sátánì yegede, ẹ bá mi yọ̀. Ó ṣé Ọlọ́run àrà tó fàyè mi dára.
Ah, orin yẹn ti fẹ́ máa wọ̀ mí lára. So ẹ jẹ́ á tún máa bètò wa lọ lórí ìlù náà ni. Gúdúgúdú kan, ìyáàlù kan, bàbá mi fohùn ọlà lé mi lọ́wọ́. Ó fohùn ọlà lé mi lọ́wọ́, bàbá mi fohùn ọlà lé mi lọ́wọ́.
Òkúta tọ́mọ lè kọ̀ sílẹ̀, ó sọ mí di pàtàkì igunlé. Ó mà ṣe Ọlọ́run tó fààyè mi ṣe wọ́ndà ire.
A ní rí ju báyìí lọ lórí ètò lónìí. Ẹ pàdé mi ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Orúkọ mi lẹ́ẹ̀kan sí ni Arẹwà Àyàngbáyì. Ẹ lè pè mí sórí ètò yìí 07051214801 lẹ́ẹ̀kan sí.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel.